Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, different thing I would hear for this matter of Oduduwa, my people. And I know say if I get any news about Oduduwa matter, my people, I don talk say I will carry and come dey share am with una. My people, finally, they don finally interview the people wey be say they be founder of Yoruba, this Oduduwa nation, wey be say they don first dey fight for this Oduduwa before Sunday Igboho enter. They talk say Sunday Igboho only hijack am from their hand, say no be Sunday Igboho be the founder of the Oduduwa nation. Say Sunday Igboho only join this Oduduwa matter for last year because a lot of people claim say na Sunday Igboho na him dey speak for this Oduduwa, na him open Yoruba people eye. And now many people don, in this Yoruba woman wey be say she don dey for this Yoruba matter for long time before Sunday Igboho, don finally come outside to come clear the air, to come talk the way they don dey for this Oduduwa matter before Sunday Igboho start. How Sunday Igboho take join this Oduduwa and how they don take dey fight for this Oduduwa for long time. E say because many people wey be say dem dey for this Oduduwa, wey be say they join them after they don start am for long time, wey be say they don dey agitate for Oduduwa nation for long time. Some people wey be say they go open their own, wey be say they come get their program, wey be say they come dey say they dey fight for Oduduwa nation. And some of them now come forget say wetin they talk, they open the platform for na to fight for this Oduduwa nation, say make the Yoruba people stand on their own. And at the end of the day, they start to dey use the same platform to dey go after traditional ruler of Yoruba land, the Obas of Yoruba land, wey be say they talk say many of them na bring so cause Sunday Igboho trouble to lead Sunday Igboho to where e dey today, my people. Now, the person wey be say they don dey do this Oduduwa matter before Sunday Igboho don finally come grant interview wey be say she talk many things how they take start, my people. My people, make I leave una, make una hear from her mouth, make una hear where this Oduduwa matter take start before Sunday Igboho come hijack am, wey be say before Sunday Igboho come join this Oduduwa nation, because a lot of people no really know where this Oduduwa matter start from. And make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Rédíò Àbíkẹ́ Communication, wọ́n lórúkọ rédíò tó ń jẹ́ Crystal, wọ́n ń lo platform wọn láti sọ nǹkan fẹ́. Those are the people, those are the people tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá nation. Káwọn ọmọ yìí tó rí strategy wọn, wọ́n hack mọ́ wọn lọ́wọ́. Àwọn tí mo ló bẹ̀rẹ̀ yìí àti bọ̀dá kan Ògún something ní London, wọ́n pọ̀ gan. Màá gbé ara nú wọn wọlé, wọn á sọ̀rọ̀. Inú wọn ni Ibà Gani Adams wà. Wọ́n ti ní group wọn, wọ́n ní wọ́n ti kọ̀wé sí United Nations, wọ́n ti rọra ń to referendum wọn yẹn, wọ́n ti rọra ń tò díẹ̀díẹ̀ torí pé wọ́n ní làákàyè. Wọn kò dẹ̀ sí kankan ní wọn tó ní pé kán fún àwọn lówó, torí àwọn èèyàn gidi wọn ni wọ́n pọ̀. Chief Mrs Sọlẹ́rù àbí nǹkan, gbogbo wọn ni wọ́n wà mẹ́. Mo á sọ pé báwo ni tí bóyá tí Ìgbòho ò bá get involved, ìbò ẹ ti ìrántí o, àbúrò mi ní Ìgbòho o, tó bá jẹ́ ọmọ ìyá mi náà tó bá ṣe ń bá wí. Mo ní ká ní Ìgbòho ẹ̀ bá involve ẹ̀ ni, kò ní dọ́tì bó ṣe dọ́tì. Education matter ń gbà mí. Mo wá ní pé báwo ni Kóìkì báwọn ṣe come on board. Bí ìwà ní fọ̀rọ̀gùn, ẹ jẹ́ kí n gbé wọn wọlé. They are not part of. Tẹ bá rí àwọn tó ń ṣe pé kẹ́ ẹ lè rí Yorùbá nation, ibi tí wọ́n bá ọ̀rọ̀ yẹn dé, evidence àwọn lẹ́tà tó ti kọ, àwọn ọmọ yìí ló da Yorùbá nation. Nígbà tí mo sọ yìí pé Dara Talk Show, Koiki Media, Tẹ́ni Ológo Blog One, wípé àwọn ni ọ̀tá Sunday Ìgbòho, ẹni kí n mú wá. Àwọn gangan ni wọ́n fẹ́ pa Sunday Ìgbòho. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ní agbára, ọ̀tọ̀ ní ọgbọ́n, ọ̀tọ̀ ní ìwé? Ẹ rántí pé Sunday Ìgbòho ò ní mẹ́tẹ̀ẹ̀ta, bìkọ́ tí pàgùn bá ti ń yọ̀yẹ̀ lẹ́nu pé òun lóògùn, òun lóògùn, ó máa mìsíáàṣ kan dẹ̀ mọ̀ pé ayé ìgbà kan ní oògùn ń jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹgbà tẹ̀tẹ̀ wá sọ pé ṣèbá àbúrò mi ni mo pe Sunday, mi ní fọwọ́ ra lórí, kì í ṣe ọmọ ìyá mi, mi ò rí rí, kì í ṣe ọmọ ìyá mi.
Tí n bá like ẹ̀, mo like ẹ̀. And again, èmi kọ́ mo kọ́ dára, ìwọ kan kọ́ mi kọ́ mo kọ́kọ́ pè yín lẹ́ máa kọ́kọ́ máa ń pè mí tẹ́ máa fọ̀rọ̀ lọ mí. Gẹ́gẹ́ ni mo máa ń jókòó sí ààyè tèmi. But tí mi sọ pé mo like Sunday Igboho, wọ́n ní ilé san mí nígbà míì, ó sàn ju oyè lọ. Ẹ ti pè ní political talk ìní, so you are using him for your thuggery. It's not for Yorùbá agitation. Why tó jẹ́ pé àwọn alákọ̀wé tó ń ṣe Yorùbá gan, wọ́n ní wọ́n ti ń ṣe before you people. Wọ́n ní kò wà rough báyìí, wọ́n máa arrest ẹnìkankan until Kóìkì, torí pé wọ́n rí pé David Hamilton gbé Sunday Igboho wá sí fún interview. David Hamilton gbé Sunday Igboho wá sí interview. Oh, ẹ hold on ma. David Hamilton, ètò èmi blame wọn wípé why tẹ fi involve Sunday Igboho gbàtẹ́ pé yẹn lákọ̀wé lẹ́kọ́ra yín jọ ẹ̀fẹ́ ṣe violently. Lẹ́tà lẹ́ ń kọ, referendum lẹ́ ń kọ. Ẹ jẹ́ ká gbọ́. Ẹ introduce yín mà. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ ìyá, ẹ káalẹ́ ìyá wa.
Ẹ pẹ́ fún wa mà o.
Ẹ kú iṣẹ́.
Ọ̀gá mi ni ẹni tí ó ń sọ̀rọ̀ yìí. Wọ́n ti wà nínú iṣẹ́ èmi àti wọn náà dẹ̀ ti ní gbólóhùn asọ̀, ṣùgbọ́n bí professional blogger, a lè ta síra wa, but we are tá bá wà ní the same line, yóò mí pa hate ara wa. Ó lè di lọ́la ní ìsìnkí ṣe tí ò dá kan bú mi, ó di lọ́la náà kan ṣe kí mi náà kí n bú wọn, òmí ìpè mo hate wọn. Àwọn tó ń sọ̀rọ̀ ni the CEO of Crystal, ṣé Crystal Radio ni mà?
Crystal TV ma.
Ẹ jẹ́ n pa yé sí yẹn tí wọ́n á lè gbọ̀dá yín dáadáa. Wọ́n ń gbọ́ yín mà.
Crystal TV, Crystal TV. Erelu Àbíkẹ́ lorúkọ mi mà.
Ok, mo ti pa máa sọ̀rọ̀ lọ.
Yes ma, mo ti dáhùn, mo ní Crystal TV.
Ẹ jọ̀ọ́ máa ẹ pẹ́ fún wa. Ẹ̀yin tí ń sọ̀rọ̀, ẹ ti gẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ before àwa yìí tiẹ̀ máa leave this, leave this. Can you start blocking people here, please? Can you start blocking the àwọn olè, àwọn olè? I'm not talking to you stupid agitators. I'm talking with professional people here that really want this Yoruba nation, not the robbers. You come here, I block you off. Ẹ má bínú mọ́ mi pé mo jẹ́ àgbẹ̀ tó yẹ láìka ariwo. Àwọn tí ń sọ̀rọ̀ kémi tó máa sọ̀rọ̀, ọ̀gá mi ni wọ́n jẹ́ nínú iṣẹ́ yìí. Ṣó yé yín? Yóò dẹ̀ mí pé tí bí a mo ti ṣe nǹkan kan fún wọn, wọn láwọn mú mi sínú, àwọn báwọn ṣe kankan. Still náà, a sì ní topic ta lè ṣe papọ̀. Mo rò bí ńgbà tí ọmọ dára yẹn wá bá mi ńgbà yẹn wípé ṣe nǹkan báyìí, mo jáde ńgbà yẹn láti bá yín wí, but mi ò mí pé kí n yé tì yín. Ẹ jọ̀ọ́ má, Yorùbá nation yẹn ni wọ́n fẹ́ gbọ́ nípa ẹ̀. Mo rí wípé ẹ ti máa ń sọ̀rọ̀ Yorùbá tipẹ́tipẹ́. Ṣé nation lè agitate fúngbà yẹn àbí Oòduà?
Ẹ ṣe ìyá wa. A ti máa ń sọ̀rọ̀ nípa Yorùbá pé kì í ṣe Yorùbá nation kan la fi bẹ̀rẹ̀. Àwa kan ti kóra wa jọ ti pẹ́, some years back. Of in fact, Uncle Fatai Ogunribido, àwa kan ti jọ wà tá a ti máa jọ ń ṣe program far back 2017, 2016, tá a ti máa ń sọ̀rọ̀ nípa Yorùbá yìí. But nígbà tó di around 2019, àwa kan tún ṣẹ̀ wá kóra wa jọ again. David Hamilton, AY Citizen.
Ẹ jọ̀ọ́ máa ẹ jẹ́ ẹ láti sọ òtítọ́ ọ̀rọ̀ ẹ ní reason ni pé ẹ má ti tọ́ pé àwọn ọmọ yẹn máa bú yín, wọn ìṣẹ̀ máa bú yín, but a lè máa wò ó kíkiní kó bàjẹ́, because àwọn Yorùbá wọn ò mọ ìtumọ̀ pé kọ́ máa scam èèyàn, torí pé Sunday Igboho ò rí sísì gbà. Àwọn people dẹ̀ ní evidence. Àwọn tí group tí mo sọ yìí, wọ́n ra ọ̀kadà mélòó, ẹ máa gbọ́ lọ́wọ́ wọn. Wọ́n ní receipt, wọn ní gbogbo ẹ̀. Àwọn supply ọ̀kadà, wọ́n send gbogbo ilé fọ́ndọ̀ Sunday Igboho. Ẹ máa gbọ́ mà.
Ẹ ṣe. So àwa kan ṣáà ti kóra wa jọ tá a máa ń ṣe meeting ní ọ́fíìsì mi. Lára wa náà ni David Hamilton. In fact, àwọn David Hamilton gan ni wọ́n ṣe agbátẹrù yẹn tá a fi meet lọ́fíìsì mi. Àwọn Barrister Akínọlá, wọ́n so many tá a máa ń pàdé tá a ti ń sọ̀rọ̀ wa. Kò pẹ́ púpọ̀ ẹ̀ síra wọn nígbà tó fi máa di last year, 2020, ní Fambelo àtijọ́ wà tipẹ́ in the 80s.
Ṣé bàbá Fambelo kan tó ń ṣe newspaper ní London gbà kan?
Bẹ́ẹ̀ni.
Ok, orúkọ wọn rìn bẹ́ẹ̀.
Àti wà tipẹ́tipẹ́, ọ̀rẹ́ mi ni. So àwọn náà pè mí pé ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ tó ń pè ní YWC, Yorùbá World Congress, lábẹ́ alákòóso bàbá wa, Professor Banji Akintoye. So wọ́n dẹ̀ pè mí wípé YWC ní UK, àwọn ni Uncle TJ. Wọ́n bá ní kí wọ́n join wọn o, pé wọ́n fẹ́ máa ṣe interview fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
Ní ọdún wo nìyẹn mà?
A lè darapọ̀.
Ọdún wo nìyẹn mà?
Má?
Ọdún wo nìyẹn mà?
Early last year nìyẹn, around March, April last year
Okay ma.
ni wọ́n pè mí yẹn. So Heritage ni wọ́n dẹ̀ ń showcase YWC nígbà yẹn. So èmi àti Heritage we à ń ṣiṣẹ́ together. Crystal African TV àti Heritage à ń ṣiṣẹ́ together. So Uncle TJ, àwọn ni olórí YWC ní UK. So gbogbo wa máa ń ṣe meeting papọ̀. Àpọ̀ gan o, because a lot of people tí wọ́n jẹ́ olórúkọ ńláńlá may not want their names to be mentioned. The likes of former mayor of Lambeth, ìyá wa, wọ́n wà ń bẹ̀. Àwọn ìyá wa tí wọ́n ti ṣiṣẹ́ lórí television back home ní Nàìjíríà, àwọn princess, gbogbo wa jọ wà. So we had meetings upon meetings and so on and so forth. Ìgbà yẹn kò tilẹ̀ tí ì yé mi dáradára, èrò púpọ̀ kò yé mi tó, because àwa nínú group tiwa tá à ń ṣe meeting lọ́dọ̀ mi, à ń sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn ni wọ́n fẹ́ gbé jáde nígbà táwa ti bẹ̀rẹ̀ meeting wa, tí wọ́n dẹ̀ tún sọ̀rọ̀ nípa restructuring nígbà yẹn lọ́hùn. So but à ń ṣe meeting wa papọ̀. Along the line, nígbà tí wọ́n pè mí, mo darapọ̀ mọ́ wọn. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe interview fún oríṣiríṣi àwọn èèyàn, àwọn àgbààgbà, àwọn ọba lọ́balọ́ba, àwọn olórúkọ. Nínú ẹ̀ náà ni along the line ni bàbá Akíntóyè, Professor Akíntóyè wá, tí wọ́n wá inaugurate YWC ní UK, tí wọ́n bá wa ṣe ìpàdé papọ̀. There and then, anyway, a ṣì ń ṣe interview wa lọ because we want people to know about what our intention is then. So a dẹ̀ ń ṣe interview yẹn. Nínú interview yẹn, a ṣe interview fún bàbá Gani Adams. Ẹ̀ẹ̀mejì kan la gbé wọn wá consecutively, bóyá after 2 months a tún gbé wọn padà wá also, 2 or 3 months. A dẹ̀ ń gbé oríṣiríṣi àwọn èèyàn wá bẹ́ẹ̀ yẹn. So bá ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, gbogbo nǹkan dẹ̀ ń lọ déédéé. A dẹ̀ ń talk about awareness. We were not agitating, we were talking about awareness, bí àwọn èèyàn ṣe máa mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa, bí gbogbo wa ṣe lè unite together and work together as one team, kí àwa náà ká tiẹ̀ lè bọ́ nínú ìyà tá a wà yìí. So nǹkan tí gbogbo wa wà fún nìyẹn, kó tó di pé àwọn èdè àìyedè kéékèèké ó ṣẹlẹ̀ láàrin wa. Wọ́n ní gbogbo ìgbà tí gbogbo wa wà yẹn, kò sí wàhálà kankan. We were just like one body tá à ń ṣiṣẹ́ together.
Yes ma.
Àwa tá a jẹ wà ń bẹ̀ nígbà yẹn náà ni mo dárúkọ yẹn, AY, Citizen AY, wọ́n wà pẹ̀lú wa, Heritage, Fambelo, àwa bẹ́ẹ̀ yẹn la wà ń bẹ̀. Èmi nìkan ni mo jẹ́ obìnrin tó wà ní forefront.
Lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Àwọn ìyá wa tí mo dárúkọ méjì yẹn, tí mo ní olórúkọ ńlá wọ̀nyẹn, wọ́n wà behind the scene tí
Tí wọ́n fẹ́ kí Yorùbá Nation kó lè work.
Bẹ́ẹ̀ ni, tó máa advice wa ń gbà yẹn. So just àwa few tá a wà níbẹ̀ nìyẹn tí a fi ń ṣàlàyé bó ṣe ń lọ títí títí tó fi di tá fi ń múra October 1st láti jáde ṣe rally. Before the October 1st, kí ni mo lè rántí pé ó ṣẹlẹ̀? I'm plan láti ṣe rally yẹn. Before then, akọgun David Hamilton, wọ́n ṣe interview fún bàbá wọn olóyè Ìgbòho. That was my first time of hearing him for the first time. Wọ́n ṣe interview fún wọn. Kò dẹ̀ ń ṣe lórí agitation náà torí ṣe interview fún wọn. Ẹ lè pa àwọn náà kí wọ́n lè ṣàlàyé díẹ̀ fún yín, kó má jẹ́ mi nìkan. So wọ́n ṣe interview fún wọn. After that, mo rántí pé son mi Koiki náà ṣe interview fún wọn. So from there, mi ò lè mọ bí bàbá ṣe wọ, olóyè ṣe wọnú agitation yẹn, but ìgbà tá a fi máa ṣe October 1st, òun ni bàbá wo olóyè Sunday Igboho tí wọ́n darapọ̀ mọ́ wa. But mo mọ̀ pé after tí son mi Koiki interview wọn, òun náà ni wọ́n fi darapọ̀ mọ́ wa tá a fi jọ.
So bàbá David Hamilton ló kọ́kọ́ interview Ever bring bàbá Sunday Igboho wá sí limelight?
Wọ́n gbé wọn wá sí limelight, wọ́n ṣe interview fún wọn ni mà. Mi dẹ̀rù bí bóyá lórí, mi lè rántí vividly, bóyá lórí ìjàngbara iná torí pé wọ́n wá, mi lè rántí vividly, but mo mọ̀ pọ́dọ̀ wọn ni mo ti kọ́kọ́ gbọ́ nípa olóyè Sunday Igboho, apart from pa ti ń gbórúkọ wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but very close, àwọn náà kọ́kọ́ gbé wọn wá sí orí social media tí mo lè rántí. Ẹ̀yìn ìgbà yẹn ni Kóìkì náà gbé wọn wá.
Ok, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́yìn ń ṣe láti rí pé wọ́n rí nípa Yorùbá Nation yẹn? Mọ̀ pé kì í ṣe tẹ́yìn lè gbà lóòjọ́.
Àwọn ìgbésẹ̀ tá a gbé pọ̀, torí nígbà tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n ti inaugurate UK tán, wọ́n gbé ìgbésẹ̀ tó pọ̀ gan-an tí wọ́n register Yorùbá Odùduwà Nation la sì máa ń sọ nígbà yẹn, Odùduwà Republic. Wọ́n register ẹ̀ ní UNPO, pé wọ́n dẹ̀ register wa. Àwọn ìyẹn ló máa ń represent àwọn ìlú tí wọ́n wà tí wọ́n jà fún, tó ń fẹ́ òmìnira wọn, tí wọ́n dẹ̀ recognize wọn ní the rest of the world. So bàbá ló gbé wa lọ síbẹ̀ and it was.
So ẹ̀yin lẹ kọ́kọ́ mọ bàbá Akíntóyè, wọ́n wà lára àwọn foundation member yín?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà. Àwọn ni wọ́n ti ẹ̀ kọ́kọ́ wá inaugurate YWC, Yorùbá World Congress, ní UK. As at that time, bí mo ṣe sọ fún yín pàwọn kan ti ń ṣe meeting tiwa, àwa gan mọ nǹkan tó ń jẹ́ YWC. It was after tán Frank Bello invite mi wá ni mo ṣe ń understand YWC, ní gbogbo yẹn ṣe ń yé mi wípé òkè nǹkan báyìí táwa náà ń jà fún nínú meeting wa tẹ́lẹ̀, òun náà ni wọ́n tún pè mí sí yìí. So àwa ń try pé okay, let us all come together, ká ṣe ẹyọ kan. Eventually, nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn tí bàbá fi gbé wa lọ sí UNPO, wọ́n dẹ̀ register wa nígbà yẹn mà.
So ẹ wà registered ma?
Bẹ́ẹ̀ ni.
Ok, ìyí tí mo tún wá fẹ́ bi yín léèrè ni pé àwọn ènìyàn pẹ̀lú ìwà tí àwọn mẹ́ta kan ń wù ní orí social media, mi mo orúkọ àwọn yòókù because I don't really know them, tí wọ́n ń pè ní, ẹ má bínú pé mo máa dárúkọ àwọn Dora Talk Show, Tẹ́ni Ọlá, Tẹ́ni Ológo One àti Koiki Media. Nígbà tí àwọn wá di pé wọ́n wá ní after, ẹjọ́ máa ń jẹ́ wọ́n pè yín fún communication pé bo lẹ bá dé, àbí wọ́n kàn jálù ní?
Ṣé rí, ẹ ṣe máa along the line, Kóìkì náà ti darapọ̀ mọ́ wa o. Nígbà tí a ti ń ṣe interview, tá a ti bẹ̀rẹ̀ sí ṣe interview mà, Kóìkì ti darapọ̀ mọ́ wa, tó máa bá wa share gbogbo interview yẹn lórí platforms ẹ̀. So àwọn méjì tẹ́ dárúkọ yẹn mà, with all due respect to you, èmi ò mọ̀ pọ́n sí lára wa ń gbogbo ìgbà tá à ń sọ yìí o. Wọ́n sì ń bẹ̀ rárá rárá.
Ok, ìgbà tí ẹ̀yin
Ti darapọ̀ mọ́ wa, àtijọ́ ń ṣe tó jẹ́ pé tá a bá ṣe interview báyìí, ó máa ṣí ẹ̀ káàkiri sí gbogbo àgbáyé, máa bá wa rí. So Kóìkì ti darapọ̀ mọ́ wa, but àwọn méjì yẹn, ó tì àti mọ̀ wọ́n gbà yẹn, wọ́n ti darapọ̀ mọ́ wa.
Ok, ìgbà tí ẹ̀yin dẹ̀ ń ṣe agitation yẹn, ǹjẹ́ ó wà violent? Àti pé a rí pé ẹ̀yin náà ẹ ṣí GoFundMe ńgbà yẹn, ǹjẹ́ ẹ lè sọ díẹ̀ nípa ẹ̀ fún wa?
Ẹ ṣe máa, kò sí violence kankan at all nígbà tá à ń ṣe, because awareness la fi ń ṣe. Nǹkan tá à ń try láti ṣe ni we are trying to educate others wípé reason tá a fi fẹ́ dá dúró nìyí. Nǹkan táwa ń ṣe nígbà yẹn nìyẹn. There was no violence bó ṣe lè wù kó rí láàrin wa. In terms of the GoFundMe, àwa nígbà tí ó dé stage kan, lára àwọn members wa bíi akọgun tá à ń pè ní David Hamilton, bíi àwọn AY Citizen, bíi àwọn Koiki gan himself, ni wọ́n máa sọ pé àwọn èèyàn ń pè wọ́n pé níbo ni wọ́n lè fi owó sí, without us even asking for a dime from anybody. Àwọn èèyàn ni wọ́n sọ pé nǹkan tẹ́ ń ṣe yìí, àwọn inú àwọn èèyàn kan dùn sí, àwọn èèyàn tí ẹ̀ tí gbà báyìí lọ títí tí ń gbà yẹn, wọ́n dẹ̀ ń yọ wá lẹ́nu. Ìgbà yẹn la wá decide pé okay, a fẹ́ ṣí GoFundMe. Àwa media group láti ẹ̀kọ́ kan là ń rò láti ṣí Account yẹn, nítorí pé àwa là ń sọ̀rọ̀, àwa ni àwọn èèyàn ń béèrè lọ́wọ́ wa pé bó làwọn lè fi owó sí. So along the line, nítorí pé a ti ní understanding láàrin ara wa, àwa pe àwọn gbogbo all over the world, àwọn tó ń sọ̀rọ̀ láti America ni, láti Germany ni. Kò tí ì ṣá, kò ń ṣe pé àwọn èèyàn sọ̀rọ̀ ní Germany nígbà tí mò ń sọ yìí máa o. Àwọn olórúkọ ni mo ní, àwọn bíi doctors, mi ì fẹ́ dárúkọ wọn, àwọn bíi lawyers, gbogbo wọn wà láàrin wa. So àwa pe gbogbo àwa papọ̀ pé okay, ká lọ sí GoFundMe. Kò sí account yẹn kankan tá a lè gbé lẹ́, because a fẹ́ máa gbowó lẹ́yọ kọ̀ọ̀kan la fi wá rò wípé ká lọ sí GoFundMe. Nígbà tá a dẹ̀ máa ṣí GoFundMe, wọ́n yàn wá ní different different countries. Wọ́n mú yàn láti US, wọ́n mú yàn láti Canada, wọ́n mú yàn láti Germany, wọ́n dẹ̀ mú yàn láti ibi báyìí ní UK. Afáàjẹ mẹ́fà. Wọ́n ní wọ́n fi wá sí ká máa monitor owó tó bá ń wọbẹ̀. Èmi nìkan lobìnrin láàrin wọn. So a dẹ̀ ṣí GoFundMe yẹn, á pè ní Yorùbá Rescue Fund. Nígbà tá a ṣí, mi ò rò bí ọ̀sẹ̀ tá a ṣí GoFundMe yẹn la rí àwọn míì náà tí wọ́n ṣí GoFundMe míì. Wọ́n pè kan ní ilẹ̀ bóyá ilẹ̀ Oòduà, something like that. Wọ́n tún ẹnìkan tún ṣí kan ní orúkọ táwa gan lò pàápàá. So àwa bẹ̀rẹ̀ sí tọpinpin àwọn tí wọ́n ṣí méjì yẹn. There and then, a bọ́ síta pariwo. A mọ àwọn tó ṣí ilẹ̀ Oòduà, àwọn reputable people náà ni, intellectuals làwọn tí wọ́n ṣí. So I get to know them. A dẹ̀ lọ ṣe meeting pẹ̀lú wọn. A ṣe meeting yẹn, a dẹ̀ sọ fún wọn wípé nǹkan kan náà la jọ clamor fún, wípé ká dá gbogbo ẹ̀ papọ̀ so that kó lè wà lójú kan, kí a dẹ̀ jọ máa monitor ẹ̀, so that tá a bá fẹ́ dish out anything, àá mọ ibi tí ó ń lọ. Àwọn yẹn dẹ̀ sọ fún àwọn agree pẹ̀lú àwọn ní, but àwọn máa lọ ronú sí i, àwọn á get back to us. So ìgbà tán dẹ̀ máa get back to us, níbẹ̀ la ti gbọ́ orúkọ ìyá wa Dára. Níbẹ̀ ni wọ́n ti dárúkọ wọn tó sọ wípé ó àwọn ló máa bá wọn polówó GoFundMe títí wọn tó ti ṣí, àwọn ilẹ̀ Oòduà yẹn or something like that. Mi ò rántí orúkọ wọn yẹn dáadáa mọ́. Anyway, ìgbà tá a tún máa padà ṣe meeting, wọ́n wá sọ fún wa pé ká lọ máa ṣe tiwa yẹn lọ o, àwọn náà máa ṣe títa wọn lọ, pé torí títa wọn, àwọn ná owó yẹn, tí wọ́n bá nídìí nǹkan ní ilé, àwọn ná owó yẹn sí. Àwa dẹ̀ sọ pé eléyìí reservoir la fẹ́ fi ṣe. In that manner, ká lọ máa ṣe tiwa, káwọn náà máa ṣe tiwọn, pé but tó bá dé stage tá a fẹ́ meet together, we will meet together. I dey agree pàtó ti jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ nìyẹn. Bí ọ̀rọ̀ GoFundMe ṣe jẹ́ nìyẹn. And tí bá máa round up ti GoFundMe yẹn, ìbá go very well, go out very well. A lot of people bá ti fowó tí a bá ti ní owó gan. Around that time, bóyá ni wọ́n gbé wá báyìí náà. Pàápàá tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni, tán ní táwọn dára ní pé fraud ni.
Olè ní mí, tó bá ti fi olè ṣọ́ nǹkan kan. Láti ìgbà yẹn, ìrẹ̀wẹ̀sì gan bá every one of us láti lè push GoFundMe yẹn. So GoFundMe yẹn kò rí lì lọ sókè. Ó dẹ̀ wà careful, nítorí nǹkan bá ti fi ṣọ́ olè, olè ò kì í jí gbé. Wọ́n bá ń pèèyàn lólè kún gbọ́mọ ẹran jò. Ńgbà tí wọ́n tẹ̀ tiẹ̀ tó ti pè wá sọ́dọ̀ yín, tó ti pè mí lólè, ipò lè ní mí, èmi gan mo wà careful. Tó bá sọ̀rọ̀ lọ síbi owó yẹn pọ́n fẹ́ ná kọ́bọ̀ kan, èmi ni mo máa ní láyé, ní nǹkan tí mo gborúkọ lé lórí, ní nǹkan tí mo jẹ́ olè lé lórí, kò lè ṣeé ṣe o. At the end of the day, owó yẹn wà intact. 13,000 ní owó tá a rí nínú GoFundMe yẹn kí other GoFundMe míì tó tún máa ṣí. So I dey keep ẹ̀. Just recently, nígbà tí gbogbo nǹkan dẹ̀ bó ṣe ń lọ, láàrin bí wọ́n ṣe ń pa àwọn èèyàn káàkiri, tí wọ́n sọ pé kò sí nǹkan tó máa fi rìn, la ṣe decide láti ra motorbike 20. A ra 10 fún bàbá wa olóyè Sunday Ìgbòho, a dẹ̀ ra 10 fún bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Ó jẹ́ 20.
So tẹ bá wọn iye tí wọ́n ń ta ẹyọ kan, tẹ bá fi ṣírò 20, the change tó kù ó wà intact. In fact, lẹ́nu ọjọ́ mẹ́ta tí àwọn recent one ṣẹlẹ̀, àwọn Àgbẹ̀kọ̀yà àtàwọn kan tó pè wá gan pé àwọn náà kárà fún wọn, but owó yẹn ò tó láti lè ra malt fún wọn, but a keep ẹ̀ síbẹ̀ pé tá a bá rí change kan, àtún rà fún wọn. So gbogbo ẹ̀ wà intact ti sísì tí ò dín nínú owó tí wọ́n dá síbẹ̀. So bí GoFundMe yẹn ṣe rí nìyẹn mà.
So eventually ẹ fi owó yẹn ra bike fún olóyè Sunday Ìgbòho. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ò sí lára Yorùbá agitation, mi ì dẹ̀ wá interested.
Kọ́mà àti bàbá Gani Adams, àwọn méjì la fi rà fún. Ara 10 fún olóyè Sunday Igboho, ara 10 fún bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, jẹ́ 20 mà.
That is good. So ẹ dẹ̀ láwọn receipt tẹ́ fi rà fún wọn?
Bẹ́ẹ̀ ni.
Torí pé n tó fa wuyewuye ni wípé àwọn Yorùbá agitators tí ẹ̀ ń wo àwòrán wọn ní orí bíbà yìí, tó yẹ yín, àwọn ni wọ́n jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ má join Yorùbá nation because they are so abusive, they are rude, they causes, I don't know, maybe they are trying to compare themselves with me. I'm a critic blogger, I'm not a Yorùbá agitator. So yẹ yín, these people causes a lot like no mankind. Wọ́n tẹ̀ tí ṣépè náà darí lé nìyí náà nínú àwọn chat tí wọ́n ṣe. Ẹjọ́ má kílẹ̀ rí sí ṣé ni ó wà nínú memo yìí ni wípé kán máa ṣépè fún àwọn ọba, àwọn ìní àgbàlagbà ìlú tó lè jẹ́ pé àwọn lè embrace fún kán jẹ́ kẹ́ ẹ ká lọ.
Kò sí èèyàn. Ẹ ṣe ìyá wa, ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín mà.
Ok, kò sí èèyàn kankan tá a bá sign memo, kò dẹ̀ sí èèyàn kankan tá a sign contract pẹ̀lú tá a máa sọ fún pé báyìí ni kẹ́ bú èèyàn kan báyìí àbí ká bú èèyàn kan báyìí. Kò sí àfi ọwọ́ sí pé ká bú ẹnikẹ́ni, àdẹ̀ fi àlọ́wọ́ sí ká máa búyàn. Inú wa kò dùn sí pé à ń búra wa. Gbogbo ìgbà tẹ́ máa ń sọ, even though mo ń ṣàyẹ̀wò láti wá comment lọ́dọ̀ yín, but kò sígbà tí mo bá gbọ́ mà tẹ́ bá sọ wípé à ń búyàn, ẹ arorò àṣekínní, mo má padà wá sí orí chat mi láti wá bẹ̀bẹ̀ pé ẹ jẹ́ ká má búyàn mọ́, ẹ jẹ́ ká máa kó àwọn èèyàn mọ́ra. Kò sí níbì kankan tí wọ́n ti bá wa sọ, àtàwọn tó pe èmi gan pàápàá sí, àtàwọn tí mo bá ń bẹ̀, àtàwọn tó bá mi bẹ̀, yàtọ̀ sí àwa tá a close àjọ, kò sí kankan nínú wa tí wọ́n sọ fún pé kó máa búyàn. Inú wo dẹ̀ kì í dùn tá a bá gbọ́ pé wọ́n búyàn. A máa ń wá ọ̀nà láti ṣe àtúnṣe pé kó má sí èébú, wípé a nídìí àti rude sí anybody. Bó ṣe mọ̀ mà wípé èèyàn lè mẹ́ṣin lọ sódò, ṣùgbọ́n èèyàn ò lè force ẹ̀ láti fi mu mi. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé oníkálukú ló ní péèjì ẹ̀. Tó bá dẹ̀ wo oníkálukú náà fi péèjì wọn ṣe àlágbára láti lè sọ fún lágbájá pé báyìí ni kò ṣe sọ̀rọ̀, tàmọ̀dù báyìí ni kò ṣe má wí. Ṣùgbọ́n àwa ṣáà ń ṣe sermon tiwa lójoojúmọ́ wípé ẹ má jẹ́ ká bú ẹnikẹ́ni àti kò tẹ́ ń ṣọ́ba nìkan.
But tẹ́ ẹ̀ bá ti bú ẹnikẹ́ni wálẹ̀, ti gbowó lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni mà, wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n oníkálukú ló ní conscience. Ẹni tí ò bá ti kill conscience ẹ̀, tó bá mọ̀ pé òun ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ojoojúmọ́ ni mo máa ń sọ lórí chat mi pé ẹni tí mo bá ti gba 1p lọ́wọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ Odùduwà yìí, kó bọ́ síta o, kó wá sọ o. Èmi fi gbogbo ohun tí mo ní láyé mi ni mo fi ṣèbúrẹ́. Mi ò gba wọ́n kọ́bọ̀ lọ́wọ́ anybody wípé torí mò ń sọ̀rọ̀ wípé ẹ wá fún mi ní one penny. Tó bá sọ wípé agbowó, wọn ti sọ bẹ́ẹ̀ náà sí mi náà. Ìgbà tí oríṣiríṣi la ti gbọ́ nípa wa náà ti gbowó la ṣe ní kọ́ máa búyàn, kọ́ máa ṣe. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run tó ẹ̀yin náà sọ̀rọ̀ sí ìgbà tẹ̀ wàásù wípé ojú kan wà tí kì í lé ni kó tó mú ni. Bẹ́ẹ̀ ni ọwọ́ kan sì wà tí máa ń nani tí èèyàn ò kì í rí.
Mọ̀.
Bẹ́ẹ̀ ni ọwọ́ Ọlọ́run, agbára Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Níwọ̀n ìgbà tí mi bá ta ìran mi, tí mi ta ọmọ mi, nítorí ìrandíran àwọn ọmọ mi lè jí lọ́la kọ́ ní ilẹ̀ Nàìjíríà làwọn ti fẹ́ lọ sóríire. Tó bá jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríire wọn wà tí mo ti wá ta ìran mi, ẹ báwo làwọn ọmọ mi ṣe fẹ́ sóríire níbẹ̀? In as much tí mi ò bá ti ṣe, tí mi ò gba owó.
Níná tiẹ̀ lówó.
Ojoojúmọ́ ni wọ́n ń bú mi, èébú òṣò gbogbo ìgbà tí.
Ṣẹ́rí mọ́mì wa tó ń bá wa sọ̀rọ̀ yìí níwájú ohun mẹ́ta lọ̀kan, mo ti bá wọn sọ̀rọ̀ kan is years. Mo ní láti ẹ̀ ti wá nọ́mbà wọn lénìí ní kí n bí wọ́n léèrè pé kí ló ń ṣẹlẹ̀. Mo tẹ́ láti sọ fáwọn èèyàn yìí pé èmi àti yín ti sọ̀rọ̀ ní ìsìn maybe over 2 years or 3 years. Mi kì í ṣe ní tí mò ń pè, mo lè fi log wa kí n fi hàn yín. Not until I rang today wípé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Yorùbá Nation, because mọ́mì wa, ẹ mọ̀ wípé wọ́n ní tí ajá bá ń bú ènìyàn jẹ, ẹjọ́ ta ni wọ́n máa mú? Olówó ajá. Nígbà tí Ewé Nation tí wọ́n ń bú wa ní òkè lọ́hùn, táwọn Ewé Nation bá ń dá wọn lóhùn, ta ni wọ́n wá fọ́lé ẹ̀? Èmi ni. Ta ni wọ́n wá gún lọ́bẹ? Èmi ni. Ta ni wọ́n nà mọ́nú kóòtù? Èmi ni. Olódífá fún yí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ló ń kóyà jẹ Sunday Igboho. Wọ́n sì tún bú àwọn gọ́ọ̀mẹ̀ntì lẹ́nìí. Wọ́n ní èèyàn máa ń lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà. Excuse me, èpè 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 èpè. Mo wá rí tí Dára ṣe show kan lẹ́nìí tí mo wò briefly ní ìrọ̀lẹ́ tí mo jí. Mo rí tó tún bẹ̀rẹ̀ sí ń bú Sunday Igboho. Èmi ti bá Sunday Igboho náà máa lè fi log ẹ̀ràn yìí àti sọ̀rọ̀ tipẹ́ láti last year ni. Ẹjọ́ má, kí ni Sunday Igboho sọ fún aráyé tó tún fi di pé wọ́n ń bú Sunday Igboho? Ṣọ́ fẹ́ kí Sunday Igboho, ẹ̀mí ẹ̀yẹn Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣọ́ fẹ́ kó máa ṣe jàgídíjàgan ni, àbí kó bọ́ kó wọṣọ ogun, kó náà kó sórí mọ́tò, kó gun orí mọ́tò ni? Torí ìyẹn ni òye mi. Kí ẹjọ́ má, kí ni wọ́n sọ pé Ìbà Gani Adams ṣe? Mo ṣe máa wáyè láti pè wọ́n during the week, láti pè wọ́n wá fún interview tó mi ìmọ̀ tí wọ́n ṣe.
Ẹ ṣe mà. Ṣe rí ọ̀rọ̀ bàbá wa, ẹ jẹ́ kọ́kọ́ sọ díẹ̀ nípa bàbá Sunday Igboho mà, ẹ má bínú. Nígbà míì mà, tí ta bá ń bá àwọn ọmọ wa wí, mọ́mì, kí n fi ọ̀rọ̀ àwọn ọmọ tiwa ká fi ṣe example mà, ká má fi tọmọ lọ́mọ ṣe. Tá bá bá wọn wí, tí wọ́n bá hùwà míì níta mà, wọ́n á sọ wípé òbí wọn ò kọ́ wọn lẹ́kọ̀ọ́, àbí bẹ́ẹ̀ kọ́ mà? Wọn ò dẹ̀ ní mọ̀.
Ẹ jọ̀ọ́ máa, mo fi owó àti ọmọdé yín lẹ́nu, mo fẹ́ dá ohun comment ẹnìkan tó pe ẹ̀ ní Ààrẹ Adébísí Adégòkè oní Sunday Ìgbòho is our president. Ìkà apààyàn ni bọ̀bọ́ yìí. Ìgbà tó ń bẹ̀rẹ̀ sí ń jó ilé ẹ̀, wọn ò mà rí ẹ̀yìn. Ṣé nígbà tí bí ìgbà tẹ́ fẹ́ ṣe head collision, a ní Ààrẹ Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, bí ìgbà tẹ́ ń fi ẹnìkan spite ẹnìkan, tẹ́ tún fẹ́ ẹnìkan, ìjọba ṣì ní wọ́n ń wáyàn, ẹ̀ tún sọ pé is your president. Ìtẹ̀yìn ọmọ Yorùbá ń ṣe yìí, ẹ̀ ń fẹ́ ni, ẹ̀ ń jẹ ni, tó ní pé ta ló mọ ẹni tó ń ṣe tẹ́ni. Ṣé ó declare presidency ni, àbẹ̀fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì kan máa fi ìbọn lé kiri ni? Why are you doing this way? Ẹ tí ẹ kọ́kọ́ ní Yorùbá Nation yẹn gan gbà ná kẹ́ ẹ tó máa dárúkọ bọ̀bọ̀ yìí. Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ, ẹ má bínú.
Ẹ ṣé, ìyá wa. Ó dá mi lójú mà wípé a máa rí Yorùbá Nation pa. Máa dẹ̀ ṣàlàyé fún yín mà, ṣùgbọ́n kí n tó bọ́ sí díẹ̀ ní orí ti bàbá Sunday Igboho ni mo kọ́kọ́ sọ ní ṣókí. Ṣé mo pé tí mo bá bọ́ ọmọ mi wí lé mà, tí etí ẹ̀ bá di tí ò gbọ́ràn, tó bá bọ́ta, tó bá hùwà tẹ́ ẹ rí mà, ẹ bá wí pé aláìlẹ́kọ̀ọ́.
Pé yẹ ò kọ, bàbá ò kọ.
Bẹ́ẹ̀ ni màá ní mi ò kọ́ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo kọ́ lẹ́kọ̀ọ́ nínú ilé, òun ló jẹ́ àkọ́ ìgbà ọmọ abẹ́ mọ̀ mà.
Ẹ jẹ́ kí n máa fún wọn lésì. Ìwọ tó sọ pé màmá, you are referring to our màmá tó ń sọ ní, "What is your problem? You are not part of Yorùbá agitators." Ṣé ẹ ti rí pé àwọn Yorùbá yìí gan ni ẹ lè rí gbà? Mọ́mí, ẹ má bínú, mi ò rò pé ẹ lè rí gbà. Yorùbá gangan ni problem Yorùbá, torí etí ẹ ò di. Àwọn èyí ti bẹ̀rẹ̀, àwọn èèyàn ńláńlá tó kàwé, àwọn professors ló wà nínú gbogbo group wọn, ara wọn ló pè mí fún interview. Kí ló mí pé màmá tó sọ yóò sí lára Yorùbá? Alẹ́ ti ṣe èrè tí wọ́n bá ti bùn ara yín òun rọ̀, máa block ẹ láìpẹ́. Ẹ máa sọ̀rọ̀ lọ́mà. Màmá, ṣe ti rí ìwà àwọn Yorùbá? Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe fẹ́ gbé igba Yorùbá?
Ẹ ṣé mà, ṣé mo lè máa sọ̀rọ̀ lọ?
Ẹ máa sọ̀rọ̀ mà.
Ẹ ṣé mà. Mo fẹ́ bẹ̀ yín mà, ẹ má wo comment wọn mọ́. Ẹ jọ̀ọ́ mà, nǹkan téèyàn ò bá rí kì í bá èèyàn lọ́kàn jẹ́. Ẹ fi comment wọn sílẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho ní ṣókí, òun ni pé possibility wà, torí bàbá Sunday Igboho jẹ́ ẹnìkan onírẹ̀lẹ̀ ọkàn tó ní ìtẹríba, tó dẹ̀ gbọ́ràn. Wọn ń ṣọmọdé. Bí bá tiẹ̀ jù wọ́n lọ, ìyá mi, ìyá mi, bọ́ ṣe ń pè yín yẹn náà ló máa Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mà, tábà a lè sọ wípé bàbá yẹn kò bá wọn sọ̀rọ̀, àwọn tó ń búyàn, possibility wà, torí bàbá yẹn jẹ́ èèyàn dáadáa tí.
Ló máa ń pẹ́ everybody.
tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Possibility wà kí bàbá yẹn náà ti máa sọ fún wọn pé ẹ má búyàn mọ́, ṣùgbọ́n.
Ó sọ bẹ́ẹ̀ mà. Ó gbé tẹ́jọ́ tí ó bá Tẹ́ni Ológo sọ̀rọ̀, wọ́n gbé mi sórí fóònù, wọ́n warn Tẹ́ni Ológo pé àwọn ò like bó ṣe ń serve rendition ẹ̀, pé it's so barbaric. Ó sọ fún un.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? So possibility wà kí bàbá oníbàbá ti bá wọn sọ̀rọ̀. Ṣe mọ̀ pé àwa gan, àwọn òbí wa tó bá bá wa sọ̀rọ̀ títí títí tá a gbọ́, wá kàn wọ́n wá fi olúwẹ̀ sílẹ̀ pé wọ́n má bá tiẹ̀, má bá tiẹ̀ yìí, wàá bá níwájú. Bóyá bẹ́ẹ̀ lọ̀rọ̀ ti bàbá Sunday. Mi ò rò ní ọkàn mi mà níwọ̀nba tí mo mọ̀ wọn, tó wọ́n máa ń bá mi sọ̀rọ̀, mo ní relationship pẹ̀lú wọn. Wọ́n ń ṣe ẹni tó máa máa dẹ̀yàn pé ẹ lọ wò bàbá.
Kò lè dẹ̀yàn, kò lè dẹ̀yàn. Ẹ Sunday Ìgbòho, àkọ́dí bàbá ṣe fẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation, inú ẹ̀ ò dùn bó ṣe ń fìyà jẹ ọmọ Yorùbá, ṣóyè yín? Ṣùgbọ́n àwọn wèrè tí ó kó sí ọ̀dọ̀ yìí, kò like bí wọ́n ṣe ń ṣépè, kò like ẹ̀, kò like ẹ̀, to be honest.
Ká anybody mà, ẹnu wọn ni ò ká wọn mà. Nǹkan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká sọ nìyẹn. Ẹnu wọn ò ká wọn, so wọ́n gbìyànjú tiwọn, nítorí ibi tí ò bá sí èèyàn, ẹlẹ́dàá wọn wà ń bẹ̀. Nǹkan tèmi mọ̀ nìyẹn. So ká fi ibẹ̀ yẹn sílẹ̀ kí wọ́n lọ sọ́dọ̀ bàbá Gani Adams. Ṣe rí Ààrẹ Ọ̀nà Kakanfò 15 tilẹ̀ Yorùbá, Gani Adams, Ìbà Gani Adams, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ ọlọ́gbọ́n èèyàn. Wọ́n wà well calculated, and I will tell you the reason why I said that, ma. Ṣe rí, ẹ̀yin náà máa ń pòwe ìyá wa wípé tí èèyàn bá fẹ́ ta oògùn fún mọ́là, ó máa ní ṣé oògùn yẹn, ṣé nǹkan tí mo ló ń ṣe mí, ṣó ti ṣe é rí, ṣó o lo oògùn yẹn sí, ṣó dẹ̀ gbọ́? Tí èèyàn bá wá sọ pé yes, ó gbọ́, ó dìgbà yẹn kí mọ́là tó ra oògùn yẹn lọ́wọ́ èèyàn. Nítorí pé bàbá wa Ìbà Gani Adams, wọ́n ti rìn nírú bèbè nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìrí tí wọ́n lọ ẹ̀wọ̀n.
Ẹ jẹ́ bá wa tan mọ̀lẹ́ sí ibẹ̀ yẹn mà, torí àwọn kan gbọ́ pé wọ́n ń lo ẹ̀wọ̀n, different allegations la gbọ́ pé wọ́n fi lọ sẹ́wọ̀n gbà yín.
Máa ṣàlàyé fún yín. Gbogbo wa la mọ ìgbà tí wọ́n ń pa àwọn tó pa, tí àwọn Haúsá pa olóyún ní ìlú Èkó ní Mile 12, tí wọ́n pa àwọn èèyàn, something similar tí wọ́n ń ṣe ń sìn, táwọn Fúlàní ń ṣe ń sìn ni wọ́n ń ṣe fún Yorùbá nígbà yẹn. Àwọn OPC dẹ̀ ṣì wà. Bàbá Gani Adams wà pẹ̀lú bàbá Fáṣẹ̀hùn nígbà yẹn. So àwọn náà jà fún ọmọ Yorùbá ni. So obviously, àwọn tó pààyàn, àwọn èèyàn náà lọ sí, wọ́n dẹ̀ mú wọn. Àwọn tó bá sọ pé nǹkan míì náà lọ sí, bóyá wọn sí láyé yìí àbí wọn ka nǹkan tó ṣẹlẹ̀.